Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video. Then you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. I'm really grateful. I love every single one of you. I'm really grateful and I really appreciate all the turnout. Continue liking, subscribing, sharing, commenting. I'm really grateful. And don't forget, for any advert placement on my channel, either on YouTube or Facebook or Instagram, all of my handle, you can reach out to me for any advert, however it is. And some of it are actually really free though. And if you have any job that you want to call my attention to, I'm equally available for that. And for any counseling too, and for any recommendation, I'm really, really going to be grateful for that. Don't hesitate to contact me. My contact is going to be down below in the description box and also in the comment section area. Thank you guys for joining me once again. I'm really grateful for all the love and I really appreciate and indebted to every single one of my fans. Thank you guys. I'm really grateful. So if you're new, welcome. I hope you stay. For the refund, I mean returning fans, thank you for stopping by once again. Thank you guys. Welcome to another social media court with Arewa. My name is Arewa. I officially welcome you to my channel. Thank you guys. Let's move on. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ìṣe wa kéré o, mo tún gbede o, ọmọ yín náà ní o, Arewa. Arewa, the cyberspace police, the number one satisfy cyberspace gbéborun analysis. Let's move on. So lórí ìtọ̀rọ̀ wa ti tèní yìí kò tiẹ̀ ní pọ̀ lọ títí lọ títí, it's not going to be too much. I just want to put a notice out there. DBANJ, formerly, whenever I talk about DBANJ, I notice some call themselves feminists, come down to start attacking me, bullying me. And now let me use this avenue to address all you bullying, all you feminists that are bullying Arewa every single time she talks about this DBANJ case. Stop coming to be forming you are a feminist to me. Èmi gangan ni headmistress, feminist. So stop it. Do not come into my inbox to start bullying me that you are a feminist. I am the headmistress of feminists. So stop it. And once again, I'm not supporting anybody or I am at the back of anybody. Whatever is on the internet, whatever is on social media, if it is your case and probably I'm saying something that favors you, if you come back tomorrow again, if whatever is there, if it is another thing and you probably at fault, I am still going to bash you. That's just me. I'm not at the back of anybody. Bọ́rọ̀ bá ṣe rí làwa ṣe ń ṣe kíni làwa ṣe analyze ẹ̀. Me, I'm analyzing it. I'm highlighting whatever is on cyberspace, whichever of the cyberspace that we have in Nigeria. So whatever it is, I highlight ni. And if it is good to you today, fine. Tó mo lè tún gbọ́dọ̀ ẹ wálé tó bá tún ṣe anything náà, màá tún ṣe kíni, màá tẹ̀ sórí bẹ́ẹ̀dì, màá tún fún ẹlẹ́gbàá ni. Bẹ́ẹ̀ ni, I am not in support of anybody. I am not speaking in favor to anybody. If whatever I say favors you in this particular case, fine. In the next case, so it might not favor you that I will deal with you. That's just one thing. So let us just try to always get that. And once again, this is my business. Ẹ má máa sọ pé Arewa, mind your business. This is me minding my business actually, because this is what I do. This is my business that I'm minding. Let's move on. So DBANJ actually now said that you pepper see o, this girl oh, or she and her co-host of feminists. Although I think maybe tomorrow I will come and actually give what me I personally think concerning this lady called Sheyitan. And I believe Sheyitan does not even want this whole thing to be too brother up and down. But because of all these feminists and the NGOs that are, that they literally want to drag her, they're actually dragging her for their own secret agenda. There was a case that was brought to me today about a rape in Ibadan.
It was really, really a very critical one. And I think it has to do with the womb, because I saw, the picture was just too graphic. I just couldn't, me tell you, open like you. And I'm like, and I went to Twitter to start dragging all these feminist NGOs that are running after the DBANJ case, writing emails, petitions up and down concerning just the DBANJ own. This is another girl that was just raped. Look at the evidence, everything is there. None of them are actually, instead of them to start talking, they start running away from Twitter. Like, really? Like, really? But that is how to know. That is how Sheyitan is even looking at. Ọmọ yẹn ti wà, ọmọ yẹn gan kọ́ ló tiẹ̀ bọ́ta tó fẹ́ sọ̀rọ̀. That's the funniest thing. It didn't happen. Some people are just trying to drag the whole thing to their own personal agenda, for their own pockets, or whatever it's going to suit their own, whatever their own case is. But no, you don't see all these feminist NGOs come out to actually address the proper ones that are happening. No, DBANJ actually sued the girl and her team. Sorry, the DBANJ team sued the girl and probably and her team. I don't know about that, but this one that I read is what I'm saying. That this case, yo, I think is 1 point kini kan billion DBANJ sued. DBANJ kí ló dé, eh? Kí ló ṣẹlẹ̀ gan? Before he said it's 100 million, now he sued them to 1 point kini kan billion, whichever way it is. That òun bá ti ipe proceed nínú case yẹn o, that is going to use the proceed on that case to actually help real victims of rape, real victims. It's not as if pé bóyá òun fẹ́ kó wọ́ òun sápò tóun bá case yìí òun ò ní bá wọn mú ní kékeré rárá rárá, torí pé wọ́n ti ṣe kí wọ́n fẹ́ bà tòun jẹ́, wọ́n ti borúkọ òun jẹ́, gbogbo iṣẹ́ òun, gbogbo yín ẹ ti lọ lórí nǹkan tí òun ò ṣe, lórí nǹkan tóun ò ṣe. Náà pé kó proceed orí case òun ò ní bá wọn mú kékeré o, ó yé yín, òun ò ní jẹ́ kó lọ bẹ́ẹ̀ báwọn èèyàn ṣe ń bẹ̀ pé kóun dákẹ́, kóun má ṣe kankan, kóun fi ilẹ̀ rárá, òun á ṣe nǹkan, tóun bá ṣe nǹkan máa tún dárúkọ ẹlòmíì lọ́la, first allegation lórúkọ ẹlòmíì ní ọ̀la. Wọn ò mọ damages tí ọ̀rọ̀ èyí tó ti dá sílẹ̀, even despite the fact pé òun innocent, wípé nítorí ẹ̀ lòun ò ṣe ní fẹ́ dákẹ́, because ẹlòmíì máa tún bọ́ta nǹkan òṣèlú máa ń sọ dayọ̀ ní Nàìjíríà nítòótọ́ dẹ̀ ni nítòótọ́. Tó bá dọ̀là ní ìṣe ẹlòmíì lè ti bọ́ta, mi gan lè ti bọ́ta lọ́la ní kí n sọ pé pẹ́pẹ́ sí o, bàbá Tinubu bá ṣe kí ni ó bèmí náà ṣe túsítúsí ní 100 years ago bí a kò rántí mọ́ ni, tó bá jẹ́ kó ọ̀rọ̀ yìí máa lọ báyìí, and they ó máa disturb, ó máa hinder àwọn real victims to actually get the expected help that is, or anybody even taking their case serious, because tó bá ti di pé tajà tẹran ni kò wà ní ní mínì mọ́. So for that reason lòun òṣùkọ̀ṣẹ́ ní rò pé bẹ́ẹ̀ kóun dákẹ́, kóun jẹ́ kí ọ̀rọ̀ yìí kó go bẹ́ẹ̀ yẹn náà, òun máa address ẹ̀ dáadáa. Proceed tó ń bá wá rí ń bẹ̀, òun máa make sure pé òun máa ná lórí láti help àwọn real victims, kò ṣàwọn fake fake àtàwọn fake NGO feminists tó ń gbéra wọn káàkiri tó pé owó àpò wọn ló ń lé, wọn ò lè pé bóyá ń ta wọn lára àwọn real victims. Ìyẹn lọ bẹ́ẹ̀. Let's move on now. There was a lady's case. I just want to drop it in here because I wasn't offended or anything, but I just think it is something that we will learn. It might actually help someone, or someone might actually take a sense from it, whatever nonsense it is. If it is actually a nonsense to you, it might actually, one person might actually pick something from it. So sometimes last year, I treated a lady's case. You know, someone recommended me to her to counsel her. She was having a relationship semi, and then she came to me. She asked me that. She narrated a story, and this is how it goes. And I'm only coming in here to talk about it now because I am, you know, I have gotten the go-ahead for the person to say it. Other than that, I'm not going to say it. So somebody recommended that to me, and she came and she said she has a little, she's a single mother of a girl, and that her husband, or let me say semi-husband, because it's not as if the man, it's not as if the guy actually did the normal wedding and the rest of it with that. So, gbà tí òun bímọ, mùsùlùmí ni, mùsùlùmí náà ni bọ̀bọ́ yẹn náà, bọ̀bọ́ yẹn ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, the guy does not have any job, and that he teaches àwọn ilé kéwú, ilé kéwú ni ọkùnrin náà tó ń ṣe, ilé ìyá ẹ̀dẹ̀ ló ń gbé.
So she got pregnant for him, and the guy was staying in his parents' family house, and he's really jobless. It just teaches, jealousy, me kindergarten 1, 2, that they do, that. So when she had a kid, but the guy is not working, and it was really, really, and the guy's mother used to operate àwọn tó máa ń lọta níwájú ilé yẹn ni, yeah, I don't know how to put that in English. So she was there, and later the guy was seen with another girl that this guy can barely even give her and her baby 200 naira in a day to feed. And before you know it, it's actually, I don't know, maybe he's having another affair with a lady. As a Muslim and afar, you are privileged to take as much as four. And he's still living in his family house. So she did what? She actually left the guy and she left with her kid. Now, the guy actually, married the other lady. Despite, although, because that is not where I am, my focus is when she was narrating the story, because Kokomi. Because other than that, I would have like, what kind of a woman will even marry the herself? Okay, he married one. He's barely taking care of one, and he has no job, staying in his parents' house, and then you still want to go ahead and marry him. Although that's not, that one is just me. If I'm say I should really do the gbeborun, I will do gbeborun to that extent. But I just hang that gbeborun there. Now, she now said, and that was like almost 3 years ago. She has been dating different men since then. Then she has a current man that wants to marry her. She stays in Abeokuta. This man stays in Ibadan. So she said she normally goes to the man's place to see the man. The man is married with 3 children. That she goes to the man's house to see the man. You go to the man's house to see the man. She said, yes. I'm like, what about the wife? She's like, no, wait. When the wife goes to the shop, that the wife goes to shop. She did an example for me that they stay in Ibadan, that let's say maybe you stay, maybe you hire a bus, maybe 100 naira bus to where the woman's shop is. So she goes to shop in the morning and come back in the evening. So during that time that the woman is in the shop, she said the man does not like to go to an hotel. So it's they, whenever they want to see, do normal. So she goes to the man's house. They will see themselves. Then she will go back, and before the wife comes back. And I'm like, what about the children? She said, the children normally see her there, maybe like 2, 3, 4 times like that. I'm like, are they babies? She said, no. And I'm like, okay. I was listening on that she was narrating it, that, okay, oh, now that the man wants to marry her, just sometimes maybe the man got some groceries or something, that she will quickly enter bus from where she stays in Abeokuta to Ibadan to quickly collect it and come back. Is Ibadan to Abeokuta is not really, it's a journey you can go to and fro in 24 hours, twice or 3 times if. You go jìnnà lọ títí lọ títí náà. So she now said she man wants to marry her, fine. And then she now told the man that, okay, oh, since you want to marry me now, you have to do what? I want to change environment. I want to maybe get me an apartment in probably Ijebu, for her to change and have environment. That the man said no, that is not going to move her to Ijebu. That no, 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 she should hold on this and that. But she was actually picking Ijebu. That the man said, you could just change environment. Another example, maybe you are staying in Street A, you can do what, change environment from Street A to maybe Street Z, or still in that same Ibadan if you want to change environment. But she said no, that she just, she was health bent that mi ò fẹ́ gbé nìbàdàn mọ́, gbalé fún mi ní Ìjẹ̀bú. Ó wá ní pé inú ẹ̀ ò dùn, wípé nǹkan tó wá jẹ́ kóun wá gbọ́rọ̀ wá fún mi nísìnyí wípé o, ìpè ṣé tóun bá fọ̀ ọ̀sẹ̀ kó má yẹ pé ó máa wá ṣe ìfẹ́ inú òun fóun bá wá fẹ́ òun tán sí Ìjẹ̀bú nísìnyí, ìgbà tóun sọ pé gírẹ́dá pé òun fẹ́ gbé Ìjẹ̀bú, wípé kò wà ní ṣe kí ó lè wá abandon òun sí ibẹ̀, pé nǹkan tó jẹ́ kí òun wá rí mi nìyẹn. Mo bá ní, ah, ok, pé èmi ò rò pé bóyá ó máa bínú, definitely náà ó dẹ̀ máa mú mo ṣọ̀pọ̀ bóyá ó máa ní reason tó yẹ sọ wípé kí exchange environment, bóyá ó fẹ́ fi owó tẹ máa fẹ́ lọ máa gbalé, máa move ẹrù káàkiri, owó yẹn náà ó lè rò pé bí kò nǹkan fi gba ṣọ́ọ̀bù fún yín kẹ́yìn ó fi bẹ̀rẹ̀ òwò, pé kò nídìí pé kẹrù lè move láti state kan sí state kan lọ títí lọ títí. Kò dẹ̀ ń ṣe, èmi ò rò pé bí nítorí bí a distant ni, because gbogbo ibi mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí náà around ìgbà tẹ́ pé ó ń gbé ní Kí ló sì ń pè é, ó ń gbé ní Abẹ́òkúta, ó easily láti Abẹ́òkúta ló ti wá meet yín nìbàdàn. So ẹ̀dẹ̀ ń mọ bẹ́ẹ̀ ṣe ríra yín. So kí ni distance Abẹ́òkúta sí Ìjẹ̀bú náà? Kò ń ṣe pé bóyá ó jìnnà lọ títí lọ títí náà. So but èmi feel pé bóyá kẹ èmi ò rò pé bóyá tó bá gírídá pé bóyá ó máa wá abandon yín sí Ìjẹ̀bú, but èmi ò rò bẹ́ẹ̀ pé ìṣètò jẹ́ pé bóyá kẹ jókòó. Mo ṣáà, I just did my work that was paid for. I cancelled her on how to go about it with the man. And I'm like, "Is that the only thing you want to talk about?" She said, "Yes." I'm like, "What about, don't you think something?" She said, "What?" And I'm like, "You mean you like, okay, oh, the children, like, how old are the children? I'm just trying to want to picture how the children didn't tell their mother whenever they come back, whenever the woman comes back from shop that their dad brings in a lady in the house. I'm just trying to look at that scenario." She said that the kids have seen her maybe two or three times. I'm like, "And you don't feel anyhow?" She said, "No." I'm like, "Ah, so you think this man, don't you think you will not actually be the first girlfriend that the man will be having that you will take to his manage, matrimonial home whenever his wife is not at home?" She said, "No, really." Pé òun ò mọ̀. Pé and then you don't have anything against like a man, like ọkùnrin tó jẹ́ pé ó ń gbé obìnrin wá sí ilé tíyàwó ẹ̀ bá ti jáde, ẹ̀yin ò fi pé bóyá ẹ rò pé bóyá ó lè lọ ṣerú ẹ̀ fẹ́yìn tó bá fẹ́ yín tàbí kọ̀ọ̀kan, ẹ̀ rí anything nípa ìwà tí ọmọ àwọn daddy yẹn wù yín nípa náà pé rárá o, pé rárá rárá ààrẹ bàbá, nítorí pé ẹ̀yin ẹ̀ tí ì má rí ni ẹ ṣe ronú lọ bẹ̀. Mo ní okay, kò sí wàhálà. I kept quiet. Nǹkan tó kókó gbé wá sọ́dọ̀ mi kọ́ nìyẹn. I did the counseling that I was paid for and that was it. In my mind, I was thinking pé sometimes I get clients that actually say that, oh, because I'm not married or I'm not under a man means that I can't actually have an advice that can favor you or have an opinion into whatever marriage situation that you are in or something like that. I just kept quiet. Now, 2 days ago, the client that actually connected her to me now spoke to me, called me and said, "Ah, Arẹwà, ṣé ẹ rántí ọ̀rẹ́ mi yẹn tí ẹ bá sọ̀rọ̀ tí ọkọ wọn fẹ́ gbalé fún wọn ní tó sọ pé kọ́kọ́ gbalé fún wọn níjẹ̀bú àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wípé pé nǹkan kan ló tiẹ̀ ṣẹlẹ̀?" Mo ní ẹ̀ pé kí ló ṣẹlẹ̀? Because one thing about me is confidentiality is very, very important to me, irrespective of the fact that someone brought that to me. I can't just call the person that brought that to me pa nǹkan bá bàbá ni ẹni tó mú wá sọ nǹkan bá bàbá ni mo no, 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 unless pé ìwọ tó mú ẹ wá bóyá ẹjọ́ bára yín sọ̀rọ̀ or something like that. Pé kémi wá jókòó kí wọ́n máa narrate section tí mo ní pẹ̀lú client fún ẹ, kò possible. Mi ò tẹ bẹ́ẹ̀ jọmọ ìyá àti bàbá gan ẹni mi ò ní sọ anything fún ẹ kí wàá ti ẹni tẹ́jọ́ mọ́ra yín kẹ́ tó bá lè máa sọ fún ẹ. But me, no, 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 I don't do that, especially if I'm not giving the authorization to go ahead. So she called me and said, ah, ipe àwọn the lady and her husband ó ti grida, ó ṣàtìgbálẹ̀ fún ní Ìjẹ̀bú, so pé wọ́n jọ ń jà, pé wọ́n jọ ń argue nǹkan kan, ipe wọ́n sọ fún daddy yẹn, wọ́n sọ fún lady náà wípé kí ló ń ṣe lady náà, pé ah, mo máa tí n bá fẹ́ fẹ́ yà, tí n bá fẹ́ róbìnrin máa gbé wá sílé wáyé tí mo ṣe ní gbé wá sílé, ṣé mi ò gbé ìwọ wá sí ilé tíyàwó mi ń gbé ni? Pé kí ló ó wá sọ fún ọ̀rẹ́ yẹn pé kí ló mì tí ọkọ òun ṣe máa sọ wípé ìgbà tó wá ń date mi, tó wá ń gbé mi lọ sílé ilé tiẹ̀ ń kọ́. So òṣèlú kí ló fẹ́ fún ọkọ òun ní, like, why would the man, her husband, bring a lady into her house whenever she's not around? Because she said nǹkan tó dẹ̀ fàjà wọn ni wípé àyà lady náà ó náà fẹ́ gba ṣọ́ọ̀bù sí ibi tí ò jìnnà sí ilé, wípé àyà òun lè máa já, wípé bí nítorí pé bí àwọn ṣe rí ara àwọn fẹ́, wípé ṣọ́ọ̀bù ìyàwó jìnnà sílé àbí nǹkan kan bẹ́ẹ̀, pé òun ò fẹ́, òun pé òun fẹ́ gba ṣọ́ọ̀bù sí around tó ní jìnnà. Ni daddy yẹn wá dá lóhùn pé, ah, kí ló dé tó yìí ń sọ bẹ́ẹ̀? Kí ló dé tó ṣe máa sọ bẹ́ẹ̀? Pé ah, ṣùgbọ́n bọ̀ ṣe bí mo ṣe fẹ́ wọ náà nìyẹn, kí ló mean pé torí pé o fẹ́ mọ̀ bẹ́ẹ̀ máa gbóbìnrin wálé tó bá lọ ṣọ́ọ̀bù nàbí nǹkan kan bẹ́ẹ̀, ìwọ tí mo wá gbé lọlé tíyàwó ìgbà tí ìyáálé ẹ lọ ṣọ́ọ̀bù ń kọ́? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Mo wá rẹ́rìn-ín pé can you imagine? The other day when she came to me, I actually, despite the fact that that is not what she came for me, to me for, I tried as much as possible to actually put her mind towards that, for her to even think that, because sometimes Tí obìnrin bá ń wá nǹkan àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, gbogbo senses wa ó máa hang sí ibì kan. I don't know, because sometimes the signs are always there, always there. Like my grandma normally says sometimes pé 90, 70%, 75% of nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó àbí nínú relationship èmi, èèyàn máa ti ń rí kíyàn tó wọlé. That all these signs has been there, but even though she was not seeing the sign, I tried as much as possible to actually point her in that direction for her to even reason it or for them to settle that before actually going ahead. But no, she did not. She actually said, maybe because me, I am not under a man, I be not married with a ring from a man. That's why me, I think like that. So, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, was I bad to even think that, or that kind of a man that is married decided to want to? I just reason and put my own in the situation that pé báwo ni ọkọ mi tí no, báwo ni okay o, ọkọ tí mo marrying a married man is not the problem now. Ọkọ tí mo fẹ́ fẹ́, ó ti fẹ́ yàwó tẹ́lẹ̀. Ìgbà tá wá ń date ara wa, tíyàwó bá ti lọ shop ló máa gbé mi lọ sí ilé matrimonial home, bed tóun àti ìyàwó ẹ̀ jọ ń sùn, lá máa gbé mi lọ síbẹ̀. Mo dẹ̀ wà comfortable. Ìyẹn ti kọ́kọ́ sọ pé irú ọkùnrin tí irú èèyàn tí ọkùnrin yẹn jẹ́. Tọ́n bá tiẹ̀ fún ìyálé ẹ̀yìn ìyàwó ẹ̀yẹn ni pé bí wọ́n dá àṣẹ ẹ̀ ní bí wọ́n kọ̀ dá àṣẹ àbí bóyá ẹrú ló jẹ́ sí, mi ò rò wípé ìyẹn proper in any way. Like there is no atom of respect. And how is a man supposed to give his wife respect when he doesn't even have any respect for himself? Because that is not him having actually respecting himself. Bringing a woman home to your home, even with your kids there. Àwọn ọmọ yẹn gan ló jẹ́ kémi tí wàá ronú lọ síbẹ̀ gan jù. Irú ọkùnrin wo ló máa gbóbìnrin wá sí ilé, gbé girlfriend wá sí ilé lójú àwọn ọmọ ẹ̀ tíyàwó ti lọ shop? Does he even speak any, like, he has no respect for himself. Okay, let's say maybe the wife is a slave. He has no respect for her either. What about the children? Like, really? So, and that was what me I just put my own in, if I'm the one, in that shoe. That really, really has actually shown the kind of person that man is. And I don't know, I might be wrong. So I was authorized to put it out there. Maybe someone can actually take one or two lessons or sense from it. Now, let's move on. Gbogbo ọmọ Ìjẹ̀ṣà, I'm sorry, màá sọ English, màá sọ Yorùbá léyìí. Gbogbo ẹ̀yin ọmọ Iléṣà, ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà. Mo rí àwọn videos nǹkan, you see a lot of people on the highway in bushes, and then you ask, what are they doing there? Àwọn kan wà nínú igbó tí wọ́n ṣe kí ni, wọ́n wà nínú igbó. Wọ́n ṣe kí ni, wọ́n ń wú gold jáde nínú ilẹ̀, wọ́n mine gold. Àwọn kan wà nínú oko tó ń mine gold. You see people in the farm, mining gold left and right in Ilesha. This same Ilesha that they are mining gold 24 hours. Look at how poor Ilesha is. Ilesha is an ancient town. Quote me anywhere, Ilesha ti wà kí Ilé Ifẹ̀ kan tó kóra wọn jọ síbẹ̀. Ilesha is an ancient town with prominent, prominent people in the society. Prominent, big celebrities, big personalities are indigenes of Ijesha. And that is all Ijesha looks like. The same Ijesha that's an ancient town. Àwọn ọmọ Ìjẹ̀ṣà àwọn míì gan ọ̀sẹ̀ majority gan ò tẹ̀ sí Nàìjíríà, òkè òkun ní gbogbo wọn pọ̀ sí jù. Ẹ wá wo bí Iléṣà ṣe wá rí. Ẹ wo bí Iléṣà tí wọ́n ti ń mine gold lé 24 hours. Ìjọba ò ṣe kankan fún wọn ní Iléṣà. Ẹ̀yin ọmọ Iléṣà ló dẹ̀kẹ̀rẹ̀ náà, ẹ̀yin gan ẹ̀ ti ṣe kí ni, ẹ ò tún tún ìlú yín ṣe. Ṣé kí n sọ pé bóyá ẹ appreciate ìlú tẹ́ ti wá nítorí ìlú yín is an ancient town. Is an ancient town. And the fact that illegal mining has been happening in that place for so long, I am expecting indigenes of that place to actually plan, because nǹkan tí eruption ti ń bẹ̀rẹ̀ nìyẹn, volcano tó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Look at the palace of Owa Obokun, so outdated, so outdated. The ex-governor of Osun State, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá is an indigene of Ìjẹ̀ṣà. And look at what that place could offer. Bọ́lá Ìgè is from there. Ìlú àwọn èèyàn ńláńlá, our daddy G.O. Adébóyè, ọmọ Ìjẹ̀ṣà mà níwọ̀n. Ẹ wo ibi tí wọ́n ti wá, ẹ wo bí ìlú wọn ṣe rí. Ìlú tó jẹ́ pé ó kún fún wàrà àti oyin. Iléṣà tó kún fún wàrà àti oyin, tó jẹ́ wípé àwọn èèyàn ńláńlá, àwọn ọmọ ńláńlá, àwọn ìyá, àwọn bàbá tí wọ́n fi oko oko ló ń ṣe, tán fi rán àwọn ọmọ yìí ní sùkúùlù. Ìjọba ò ṣe kọ́kọ́ fún wọn ní Iléṣà. Ìjọba ò ṣe nǹkan kankan fún wọn ní Iléṣà. Àwọn màmá, àwọn bàbá, gbogbo àwọn ọmọ tó wà ní òkè òkun, tó wà níbi ńláńlá, ó kó màá ní àwọn òbí wọn fi rán wọn ní sùkúùlù. Ṣó wá yẹ kí ó wá ti wá rí bẹ́ẹ̀ yẹn? Bí ìjọba ò bá tiẹ̀ ṣe kankan fún wọn, nígbà tí ọmọ ìlú tó wà lóyè ṣe bó yẹ kó ṣe nǹkan òkè kò tún wá ṣe. Ẹ̀yin tẹ́ wá jọmọ ńláńlá, ẹ̀yin náà ti ṣe kíni, tẹ́yin náà ti wà lókè òkun, tẹ́ ẹ ti rí bí òkè òkun ṣe rí, ẹ̀yin kò ẹ̀ tún wá ṣe kíni, ẹ ò tún wá tí gọ́ọ̀mẹ̀ntì bá tiẹ̀ wá gbàgbé yín bẹ̀, ṣó wá yẹ kẹ́yìn ọmọ tẹ́ wá babẹ̀ kọjá, ṣó wá yẹ kẹ́ ṣe kíni, kẹ́ tún gbàgbé ẹ̀yin? Ẹ ò tiẹ̀ mú ọfà. Bóyá mo máa try láti ṣe àwọn sections, although I'm preparing to do some orikis of àwọn ìlú ilẹ̀ Yorùbá tó dẹ̀ máa wà very detailed gan. That's what I was trying to, I'm going to embark on this week. Àwọn ọ̀fà náà, torí mo wo àwọn ìlú tó jẹ́ pé àwọn ìjọba gan ò ṣe kọ́kọ́, jẹ́ pé àwọn fúnra wọn ni wọ́n ń ṣe nǹkan wọn fúnra wọn. Àwọn náà tí wọ́n máa ń kọ́kọ́ gbé ìgbésẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì bá tẹ̀ fẹ́ ṣe kíni, tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, but they are coming together to do something. Coming to look at Ìjẹ̀bú Òde. Kò sí family tẹ̀ máa dín Ìjẹ̀bú Òde tí wọ́n tiẹ̀ wà òkè díẹ̀, tí ìkànnù ẹbí yẹn ò sí lókè òkun, tán lè tún ṣe kíni, tán lè ń kórè òkun wálé. Iléṣà tí wọ́n ti ń mine gold 24 hours, ẹ wo bí Iléṣà ṣe rí. Kábíyèsí Ọwá Òbòkun, gbogbo fídíò àwọn èèyàn tó ń wà ní oko àwọn èèyàn, tí wọ́n ń da oko àwọn èèyàn dáàkiri, tí wọ́n mine gold bẹ, kábíyèsí, ẹ̀ máa rí kankan ṣe sí i. Bóyá àtọ̀dọ̀ yín ni àṣẹ yẹn ti wá ní bọ̀. Kábíyèsí, mo fẹ́ kẹ́ ẹ rántí nǹkan kan wípé ibi tí wọ́n bá ti ń mine gold, tó ti ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, volcano, ẹ wo wájú palace yín. Kábíyèsí, ẹ wo wájú palace yín, odidi palace Ọwá Òbòkun, èé, Ọwá Òbòkun Àdìmúlà, ẹ wo bí palace yẹn ṣe wà outdated. Ìtújú inú leléyìí o, ìtìjú ńlá. Ìlú Ògèdèǹgbé, agbógungbòrò àdìgbọ́gbọ́n lójú ogun, ọmọ Iléṣà, àwọn ọ̀run ń jẹ ọba ńlá. Ẹ wo bí ìlú yẹn ṣe rí. Ìlú Ògèdèǹgbé, òrìṣà yìí bí Ògúndàmọ́lá lórúkọ Ògèdèǹgbé, òrìṣà yìí bí Ògúndàmọ́lá, òun ló di alias ẹ̀ ní Ògèdèǹgbé Agbógungbòrò. Ìlú ẹ̀ mà ní àwọn èèyàn ńláńlá. Ògèdèǹgbé tó ja ogun Kírìjí for 16 years, 16 good years. That is how ancient that place is. Ilé Ògèdèǹgbé dẹ̀ ṣe wà bí bá ṣe wà báyìí. In fact, quote me anywhere, the house of Ògèdèǹgbé Agbógungbòrò in Ilesha is older than the palace of Owa Obokun. Quote me anywhere. That house was inherited. Ògèdèǹgbé inherit that house from his own forefathers. Ògèdèǹgbé kọ́kọ́ ló kọ́ ló Ògèdèǹgbé kọ́ ló kọ́ ilé náà. Ògèdèǹgbé did not build that house. He inherited it from his own great grandfather. The house of Ògèdèǹgbé Agbógungbòrò in Ilesha is older than the palace of Owa Obokun. Quote me anywhere. Ẹ mọ̀ pé mi ò nǹkan tí èèyàn bá research, èmi ò ń sọ. I'm a research historian. I just don't paste it everywhere unless tí n bá kọ́ fẹ́ sọ̀rọ̀. That house is not even in a good condition. That should be something, a tourist attraction. Kẹ́ ẹ tún ṣe, ìjọba ò wá tún ṣe. Gbogbo èèyàn ọmọ Ògèdèǹgbé tẹ́ wà ní òkè òkun, wọ́n ní nígbà kan wọ́n fẹ́ tún ṣe, àwọn governor ló ní pé kán fi ilẹ̀ páwọn máa ṣe. Governor ò máa ṣe dìsìn náà.
Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá yìí náà tún kúrò in power, ẹ̀ tún make sure pé ẹ̀ tún yẹn náà ṣe. Ẹ̀yin ọmọ Ògèdèngbé gan tún dákẹ́, ẹ̀yin ọmọ Iléṣà gan ẹ̀ tún dákẹ́. Ẹ̀ tún ṣe kí ni? Ẹ̀ tún jíńjà ara yín, kẹ́ jíńjà àwọn ìjọba yìí kan ṣe é. Bọ̀ tó bá di pé ká lọ gbé Chinese wá kó wá mine gold, ìbẹ̀lẹ̀ tí máa bá yín. Tá bá wá mine gold náà, kábíyèsí bí wọ́n máa gba títí wọ́n nú ẹ̀ ní wọ́n kò ṣe kí ni, oníkálukú á dákẹ́. Ó ń bàjẹ́ lọ. Ìtìjú ni fún Iléṣà o. Kí Iléṣà rí bó ṣe rí, ìtìjú ńlá ni gbáà, torí ìlú Iléṣà ti ju gbogbo ìyẹn lọ. Odidi ìlú Iléṣà tí àwọn èèyàn ńlá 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 ti bẹ̀ jáde, tí àwọn èèyàn ńlá tó ti bẹ̀ jáde. Iléṣà that is full of mineral resources, specifically for gold. It started from there. It started from there. How many years have they been mining gold in Ilesha? And look at how Ilesha is. No development whatsoever. Very, very poor settlement. Very poor town. Very poor. And the indigenes of that place, I don't understand. They just kept quiet. They kept quiet. Irrespective of the fact that the government didn't do anything for them. But they kept quiet. Even when a son of there became the governor of Osun State. Ilesha is the largest town in the whole of Osun State. It was also forgotten. Indigenes of Osun, indigenes of Ilesha, táwọn ìyá yín tó jẹ́ pé owó oko, proceed oko, òun náà fi tọ́ yín ni wọ́n fi rán yín níléèwé, lẹ́ fi gòkè, lẹ́ fi dìyàn ńlá. Ó yẹ kí ẹ tún ìlú yín ṣe. Ó yẹ kí ẹ tún ìlú yín ṣe. It is very, very poor, ẹ̀yin ọmọ Iléṣà. Ìlú ńlá ni ìlú yín. Bóyá ẹ mọ yìí ni o, bóyá ẹ mọ bẹ́ẹ̀ ṣe tó ni o, ìlú Iléṣà ìlú ńlá ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìlú tí gold tí ó wà, mineral resources wà ní ibẹ̀ yẹn, àwọn kọ̀ọ̀kan ń ṣe wọn kò sápò, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kí ó rí bẹ́ẹ̀. Oko, àwọn èèyàn ń wọ oko olóko tí wọ́n mine gold. Kábíyèsí, ẹ̀dẹ̀ lajú kalẹ̀. Oko yìí làwọn kan fi tó àwọn kan lọ sùkúùlù. Nígbà táwọn èèyàn bá wá ń bọ́ sórí oko olóko tó ń mine gold, oko yẹn wọ́n ti bà, because kò sí nǹkan tó fẹ́ gbìn síbẹ̀ mọ́ tó fẹ́ wù. Ilẹ̀ yẹn ó ti ṣe kí ni, ó ti go to waste. Ó ti go to waste. Kí wá ló fẹ́ jẹ́ legacy fáwọn tó kù ńlẹ̀? Kí ló fẹ́ jẹ́ legacy fáwọn tó kù ńlẹ̀? Àwọn ìyá àgbàlagbà, àwọn ìyá àgbàlagbà tí wọ́n fi iṣẹ́ oko fi tán wọn ọmọ wọn ní sùkúùlù, kò yẹ kí àtúnkà àwọn ọmọ yẹn tún wá lajú kalẹ̀ kí ìlú wọn tún wá rí bẹ́ẹ̀. Àwọn òbí wọn jìyà, wọ́n jìṣẹ́ láti tọ́ wọn. Kò sí low cost housing estate project yẹn ti wà bẹ́ẹ̀ for how many years, wọ́n ti rí ṣe tán. Ah, ó pọ̀ o. This is Ilesha. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà. In fact, this is the same Ilesha, the largest town in the whole of Osun State. The famous Ilesha that has gold, that has numerous mineral resources. Specifically, there's gold. Ilesha has been known to for mining. The Chinese are there mining gold, for I don't know, for decades now. The same Ilesha that has gold, all that mineral resources, but they've been famous for actually mining gold on a large scale. And yet, this is the show for it. This Ilesha is the same town where this our daddy G.O. Adeboye is from. Bola Ige, ìlú Bọ́lá Ìgè náà rèé o. Ex-governor of Osun State, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, is from this Ilesha. The same, look, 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 look at the Oba Palace. Ẹ wo palace Ọwá Ọbọ̀kún ní odidi Ọwá Ọbọ̀kún ti ìlú Iléṣà. Ẹ́n? Ìlú tó jẹ́ wípé ẹ wo wájú palace. Ẹ́n, tágbàrá ti wó gbogbo ẹ̀ lọ. Wọ́n ti mine gold, mine gold, gbogbo ilẹ̀ yẹn gan ò tún strong mọ́. Gbogbo owó mining gold náà, ibo ni gbogbo owó náà wà nítorí Ọlọ́run? Tó bá tẹ̀ máa sọ pé gbogbo ìlú, kò yẹ kí Iléṣà wá kó wá rí báyìí o. Kò yẹ kí Iléṣà rí báyìí. Àhá. Àhá. Ní ìlú tí wọ́n mine gold 24 hours. Gbogbo mining of gold, the whole gold, ibo ló wà?
Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, tẹ́ẹ̀tú governor Ọ̀ṣun State, ẹ wo bí ìlú yìí ṣe rí. Bàbá Adébóyè, níbo lẹ wà? Kò yẹ kí ìlú yìí rí báyìí. Ibi tẹ́ ti wá leléyìí. Ẹ tiẹ̀ kọ́kọ́ wo wájú palace ọba yẹn ná. Mi ò mọ̀ pé Iléṣà pọ̀ báyìí o nínú gbogbo ìlú Yorùbá. Mo máa ń feel pé rárá, Iléṣà, rẹ bá dé Iléṣà, ó dàbí mini London ni. Àṣé Iléṣà ló pọ̀ tó yìí. Kábíyèsí Ọlọ́run. Look at how poor Ilesha is. The same Ilesha with prominent, prominent indigenes are from this town. Prominent. That have gone and they are still legends. This is the same place where Ogedengbe, Agbogungboro, Òrìṣàbíàríbí, Ogundamola is from.